Ara rẹ̀ ilẹ̀ jẹ́ kó máa bọ̀. Ọwọ́ ẹ̀ le lọ́wọ́ yìí. Ó fẹ́ tọ́jú ayò fún mi.
Kọ́ kọ́. So come on.
Kí ló ń kàn mí?
Yéé! Èmi náà kó kan. Jackpot láyé. Ọmọ yìí jackpot ló kọ́ yìí o. Ó ṣe ẹ̀sán padà. Bí mo náà kó tẹ́lẹ̀ tí mo ń dunnú nìyẹn.
Yeah.
Ó ti pa Gani. Má dàrú o, tátán ni.
Lílá pátá tán ni o.
Ó ti pẹ́ kú.
Ah!
Ẹ jẹ́
Ah! Ah!
Ṣé ó jẹ gbogbo ìtọ́hun tó ń kó yẹn?
Ó jẹ́ ni o, ó jẹ́ ni o.
Ó ti pa Gani. Tó sì á rí ẹ wò.
Ah! Àwọn ọmọ ilé lọ́dún yìí.
Ó yá, ìwọ náà ti ẹ̀ gẹ̀ẹ́jì, ó máa padà jẹ́ náà ni.
Ayé ti tán. Ayé ti tán.